Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah, amma ba'd, fassalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Láì ní gbára wa lásìkò, mo ṣalábàápàdé fídíò kan ní orí YouTube. Bàbá kan náà ń sọ̀rọ̀ ńbẹ̀. Táìtù tán sì fún ni wípé bàbá bínú, wọ́n sọ̀rọ̀ sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kínní kan nǹkan kan. Ah, ah. Èwo tún ní ń lọ lórí social media o? Kí ni Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kí náà tó ń ṣe? Mo bá ṣiṣẹ́ díẹ̀ díẹ̀, mo bá rí wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ̀rọ̀ kan. Gaskiya mo ẹ̀sẹ̀ ń rí ń tèmi ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń rí ni. A ní mo sọ ni pé èmi ẹlẹ́bi àti Facebook àti social media, gaskiya ó rí bákan torí pé mo máa ń busy gan. Kọ́lọ́n kó jọ kó bá wa san gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ àwọn ọ̀rọ̀ tá à ń sọ, kó bá wa san yín lẹ́san lóore. Kó mọ́ dùn yín ládàá rẹ̀. Ẹ̀yin tẹ́ wò tẹ́ tún share rẹ̀ tẹ́lòmíràn tún ṣàǹfààní ńbẹ̀, kó mọ́ dùn yín ládàá rẹ̀. Àwọn mìíràn sì mọ́ ra àwọn ọ̀rọ̀ mìíràn tó mọ́ send ẹ̀ sí wa náà pé ẹ wo ọ̀rọ̀ yìí kinní kan kan kan. Ó ló san iná lẹ́san lóore. Dóò kìí ṣe gbogbo ẹ̀ la mọ́ fèsì sí. Fúnra mi mo rí fídíò yìí lórí YouTube. Mo bá ní, ó sì mọ̀ pé mi, èmi ò ní fi ọ́ lẹ̀ kó mọ sọ̀rọ̀ sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ àbí kó mọ fẹnu ẹ̀tẹ́ kan Ìmáàmù Ògbómọ̀ṣọ́, torí pé symbol àwọn náà jẹ́ fẹ́sìn Islam yìí. Hafidhahullahu wàràá. Mo dẹ̀ sọ kinní kan fún yín jọ́ kan, ẹ̀yin èèyàn yìí. So rẹ́ ń tẹ̀yìn ń pọ́nlé tó jọ̀gá yín, tó jẹ́ bàbá yín, tó jẹ́ màmá yín. Anybody tó bá ń pọ́nlé láyé, mọ̀ pé wọ́n lẹni yìí jálápọ̀nlé lọ́dọ̀ rẹ̀. Ẹni tó wá ń kàn lábùkù torí pé ẹni yìí àtẹni tó pọ́nlé jọ ní issue, gbà pé ẹni yẹn náà alápọ̀nlé lòun náà o lọ́dọ̀ àwọn èèyàn kan. Bára rí o ṣe gbà á kí wọ́n fẹnu ẹ̀tẹ́ kẹ́ni tó ń pọ́nlé, lára àwọn yẹn náà ò ní gbà á kí wọ́n náà fẹnu ẹ̀tẹ́ kan ẹni táwọn náà ń pọ́nlé. So ẹ má máa bínú, ẹ sì má jà nígbà táwọn èèyàn kan bá ń dìde fáwọn olólùfẹ́ tiwọn náà. Ṣé ẹ ti gbọ́? Ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ. Kí eléyìí mo fẹ́ sọ kì í ṣe sọ̀rọ̀ èébú. Wọ́n wá sọ̀rọ̀ ní fídíò pé wọ́n ní ìmáàmù sọ pé, okay, mo padà rí fídíò yẹn. Ìmáàmù sọ wípé ẹni tí kò yẹ ká máa mú ààwẹ̀ Ramadan, kò yẹ ká máa mọ́jọ rẹ̀ lẹ̀. Pé ẹni tí bá ń ṣe bá ń gan ìwà tí ń wù yẹn nínú Ìsìláàmù toró ń tako lórí ni, ó yẹ kán pa á. Àlàyé dẹ̀ wà lórí ọ̀rọ̀ tí ìmáàmù sọ. Ṣùgbọ́n ṣé ẹ ṣe ẹ̀rí ibi tí mò ń lọ lélẹ̀. Bàbá tí wọ́n wá sọ ọ̀rọ̀ yẹn, ṣé ẹ rí àwọn tó máa ń sọ̀rọ̀ social media gbà mí, báwọn náà ṣe máa ń ṣe, wọ́n mọ́ láì kan máa dá wàhálà lẹ̀. But ọ̀rọ̀ yẹn a mọ ibi tó ń lọ, ó sì yè. Wọ́n lẹ́lòmíì, ìmáàmù tó ṣe wípé áyà Kùránì báyìí kò ní ká lórí mímbàrù, èébú ni ó máa bú ní Friday Friday. Èyí ọba ìlú wọn sì ni yóò máa bú ní Friday Friday. Ṣé rí nǹkan méjì yìí? Ṣé rárá, ìkan le, ìkan ò le. Ìkan nú ẹ̀ èébú ni, ìkejì nú ẹ̀ ìfẹ́ dá wàhálà lẹ̀ ni. Torí ẹ̀ la fi gbọ́dọ̀ address ẹ̀. Ṣé rí ìkan nú ẹ̀ èébú ni, ìkejì inú ẹ̀ ìfẹ́ dá wàhálà lẹ̀ ni. Ṣé rárá, àkọ́kọ́ tí mo sọ pé kan lè kan ò le, èébú ò le, kò sí nǹkan kan nú ẹ̀. Èébú kò sẹ́ni tí ó mọ̀ bú, à ń sọ ẹnu wa làwa ní ìfẹ́ bú yàn. Ṣùgbọ́n ìfẹ́ dá wàhálà lẹ̀ yẹn òun lè ń tiẹ̀. Gbogbo èèyàn pátá ló mọ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Mo sì ń sọ eléyìí kìí ṣe ti ìfigbéni mọ́ra, kìí ṣe ti ó kàn ròyìn rẹ̀ káyé lè bá lọ kírun ní Júmà Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Kó wá sọ fún mi pé nílẹ̀ Yorùbá yìí, àáfàá kan tó jẹ́ àáfàá àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá yìí tó ń lo ááyà Alukur'ani ní ọjọ́ Jímọ̀ Jímọ̀ tó Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo fẹ́ kó mú wá fún mi. Èmi kí Jímọ̀ ń bẹ̀rì lẹ́ẹ̀kan. Wallahi uqsimu billadhi khalaqa as-samawati wal ard. Mo rò pé sáyà Kùránì nìkan ni ìmáàmù eléyìí máa fi ṣe lecture ni àbí sí ò sí nǹkan míì ni? Yes, àwọn ìsá ìmáàmù tí mo sọ ìtàn o. Eléyìí àwọn nǹkan báyìí kì í ṣe táìmù tó yẹ ká mọ sọ lélẹ̀. Ọ̀tọ̀ níbi tó yẹ ká ti mọ sọ bọ̀, ẹja sọ ń bí náà. Àdáparọ́ ni pé kì í lo àyà Quran. Wallahi ìmáàmù máa lo àyà Quran. Everybody knows.
Ẹ̀gẹ́ ìfẹ́ sọ̀rọ̀ tí ó le torí àwọn kankan wà ìfẹ́ mọ́ dá sáwọn ọ̀rọ̀ kan mọ́. Àwọn nǹkan mi wà tá nídìí àti clear. Ẹ rí i pé mi wàláhì ń bú ẹnì kankan, ẹ rí i pé mi ì dẹ̀ dákọ ẹnì kankan torí kó má bàa rí bákan náà nípa àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé ó yẹ ká sọ̀rọ̀ lórí ẹ̀. Gaskiya, Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lè mọ́ lo àyà Quran. Yes, no, àyà pọ̀ lọ́kíjì mọ̀ bẹ́ẹ̀. Tí mo bá sọ ò bá ti rí bẹ́ẹ̀, wá gbowó mọ́tò rẹ padà lọ́wọ́ mi. Tí mo bá sọ ò bá ti rí bẹ́ẹ̀, yín tó fún ọ lẹ́bùn. Lọ́wọ́ àwọn kútùbà júmọ̀ àwọn lọ wò sẹ́yìn. Àwọn yìí iṣẹ́ tí ó kàn mọ́ sọ̀tàn. Mo rántí ọdún kan ní ayé ànábì wa Musa, aláàlè sọ̀tàn, ṣùgbọ́n tó tún lẹ́sẹ̀ ńlẹ̀. Àwọn míì ṣe sọ̀tàn, wọn ò ní sọ́yìn tó lẹ́sẹ̀ ńlẹ̀ títí táìmù ó fi lọ, wọn èsì ìwé sí táìmù lọ́dọ̀ tiwọn. Ìyẹn ní júmọ̀ àwọn. So pé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ kì í lo àyà yẹn, Arabu ni àbúrò ṣe máa ń pè. Ọ̀rọ̀ yẹn ò correct fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́, kò correct, kò correct, kò correct. Number one. Ṣé wàá rí number two tí wọ́n sọ kó le, ó ní pé ẹni yìí o, júmọ̀ júmọ̀ sì ní máa bú ọba ìlú wọn, èyí ń le. Sẹ́yìn pé júmọ̀ júmọ̀ náà pè? Mo fẹ́ ẹnìkan tí ó lọ wo júmọ̀ ìmáàmù láti sìn bíi 10 sẹ́yìn, kó o mú ibi tán ti ń bú ọba ìlú wọn wá. Ìfẹ́ dààmú rẹ pọ̀. Júmọ̀ tó ti lọ yìí, lọ wò sí 10 sẹ́yìn, even wò sí 20 sẹ́yìn, o ò lè rí ibi tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti ń bú ọba ìlú wọn. Tó o bá rí, challenge ni, ó sì lówó nú. Tó o bá rí, wá gba ẹ̀bùn ní ọwọ́ mi. Challenge ni tó sì ní owó nú. Ṣe wàhálà yẹn, ₦150,000 wà fún pé wọn bọ̀, torí pé ẹ̀ ń pa àwọn ọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ ìfẹ́ báyàn lórúkọ jẹ́ ni. Yes, pé ọba ìlú wọn ní máa bù tẹ́ pé ó lè instigate àwọn míì láti wò pé irú mọ́ọ̀mù wo wá ní àhá. Ibi tá a bá ti ń ṣẹra wa ò ní ẹja jọ mọ́ sọ. Ẹni yìí sọ̀rọ̀ ta ò pé àwọn ọ̀gbọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ tí ò dá ni o, ẹ ṣe rọ́dù fún. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò kọjá téèyàn lè ṣe rọ́dù fún wọn, ẹ ṣe rọ́dù fún wọn. Tẹ́ bá rò pé ọ̀rọ̀ yìí ò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kì í lo Quran ìmọ̀ bàbá ló wọn, ìyẹn ò lọ. Ká wá bọ́ síbi ọ̀rọ̀ tí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tí wọ́n sọ. Ṣe é rí, gbogbo wa la mọ̀dí tọ́rọ̀ yìí fi bí àwọn èèyàn nú. Kì í sọ̀rọ̀ kan pa kan mọ́ pa, ọ̀rọ̀ pé mọ̀mù ń sọ̀rọ̀ pé kán mọ̀ mú sùúlẹ̀ lásán ni. Everybody knows what is the main problem. Mo rò pé ó yé. Sọ̀rọ̀ mi yé. Even kò bá sọ wípé ẹni tí ó bá mú oṣù lẹ̀ lásìkò Ramadan, tó bá sọ pé ọjọ́ báyìí lágbàwẹ̀, tí wọ́n bá ní ó yẹ ká fún kò lórí ni, wàhálà ó ṣẹlẹ̀. Kódà kan sọ pé ó yẹ ká fọwọ́ rẹ̀ mú ni, wàhálà ó ṣẹlẹ̀. Ẹ má wulẹ̀ já tanra wa, ẹ má já tanra gbogbo àwọn ẹ̀wọ̀n tán. Mo rẹ́ ní ìkan náà lórí YouTube náà mo ti rí o. Ó wá ó ń sọ̀rọ̀ mọ́ wọn kì í gbogbo tí ń sọ pátá èébú lásán ní bú. Ó bú bàbá wọn, ó bú ìdílé wọn, ó bú gbogbo ẹ̀. Ṣùgbọ́n ẹni yẹn, ẹni tá a ti mọ̀ mọ́ ìṣesí yẹn ni, kèjì ó nítumọ̀. Irú èmi sì kì í nítumọ̀ sí mi tí n bá rẹ́ni yẹn tó bá ń ṣèṣe sí yẹn. Even tẹ́ni yẹn bá ṣe otherwise, màá wò pé èé, tẹ́ni yẹn bá ṣe tó yàtọ̀ sí ká bú èébú, ká bani lórúkọ jẹ́, ká sọ̀rọ̀ sóbi ẹni ṣàkà, ká ṣe, yóò mọ dàbí ìgbà tí ànábì bá ṣe mújísà ni. Ní tí ó lójú mi nù ohun pé téèyàn bá ṣe mújísà ní téèyàn rírí ni. Yìí bí ìgbà téèyàn bá ṣe mírèkù ni ó jọ pé ah, eléyìí mọ̀ tó yàtọ̀. Yes, fídíò ẹni yẹn tẹ́mi wò, ẹni yẹn ò disappoint mi. Kudos to you gan, màá tún sọ tó ló ṣe ẹ̀ tún ó tún manage, ó tún sọ̀rọ̀ tó bó ṣe máa ń sọ̀rọ̀, bóyá torí pàgbà náà ti ń dé. So kò, ah, no, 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 ọ̀rọ̀ ẹni yẹn lọ́dọ̀ tèmi o, kódà ó tún try fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́ torí mọ́ sọ̀rọ̀ tí mọ́ wọ́ sí jù bá lọ. Yẹn ni pé ọ̀rọ̀ yẹn ò nítumọ̀ mọ́. Sọ̀rọ̀ pé téèyàn bá ti ń sa àwọn nǹkan kan tí ò da, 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 tọ́mọ bá mu gbó, wọn ní mọ̀ mú gbó mọ́, mọ̀ mú gbó mọ́, ká dáhùn, mọ̀ mú gbó mọ́, mọ̀ mú gbó mọ́, kò gbọ́. Tó bá yá, wọ́n padà pé ìjọ́ tí ò bá mu gbó náà mọ̀ sí mọ̀ pé àwa ìtọ́mọ yìí ò mu gbó lónìí. Yes, tó rántí mọ̀ wípé àmugbó ni. Ẹ jọ̀ọ́, yìí tẹ́yìn bá sa mugbó online, àwa ń ṣe online class, special class wa ti close báyìí. Àgbà àwọn èèyàn mọ́, àwọn èèyàn sì àgbà àwọn èèyàn mọ́, ṣùgbọ́n a sì ń gbà àwọn èèyàn fún kíláàsì. Ọmọ fẹ́ kéwú, bàbá fẹ́ kéwú, ìyá fẹ́ kéwú, à ń kọ́ Quran, à ń kọ́ hadith, à ń kọ́ oríṣiríṣi ìmọ̀ tó ní ṣe pẹ̀lẹ́ sí ń bẹ. Ẹ message mi lórí WhatsApp 09031324112, 09031324112 lórí WhatsApp. Ẹ dẹ̀ jẹ́ kí n mọ̀ pé online class lẹ message mi fún. Ẹ má bínú, mo sábà reply lọ́pọ̀lọpọ̀ gbà. 09031324112. Torí gbà mí ló jẹ́ pé kíláàsì náà la wà láàfin ráyè lọ́wọ́ pé online class lẹ message mi fún o. Kò sí ní tá kì í kọ́ ọmọ yàtọ̀ sí jálábì àtàwọn ní tó bá takò Ọlọ́run àti kíni o àtànábì. Bákan náà, ká tó mọ tẹ̀síwájú prógráàmù wa, Hajj Mikot lẹ́nu ọjọ́ mẹ́ta, ẹ rí i pé mò ń post àwọn tó ní ṣe pẹ̀lú promo Umra August. Umra August àti kọ́kọ́ post bíi 2 million plus, ó ti tán. Àwọn èèyàn ti get promo yẹn tán pẹ̀lú ticket ni o. A tún ti post 3,050,000, ìyẹn náà ó tún ti tán. Mo rò póyé. So bọ̀ ìmí náà máa jáde títí àárọ̀ ọ̀la kálíbà jàǹfààní ìyẹn náà. Ẹja message Hajj Mikot o, 08023880944. Àǹfààní sì wà ń bi kíní yẹn, alẹ́mọ̀sán wa tán lẹ́ẹ̀kan náà o before August lọ́nlọ́n. Tètè bẹ̀rẹ̀ báyìí o, 08023880944, 08023880944. Yìí náà mọ iye tó ń ṣe umura o. 0902032, ẹyọ kan ẹsẹ̀ tí wàá message nọ́mbà kan, but kí n fún yín mi, 09032076947. Hajj Mikot, ẹ tètè message wọn. Àwọn èèyàn ń bo kíní yìí wìtìwìtì gan o. Sold out, sold out lákan sáà ń post pé ó ti tán, ó ti tán, ó ti tán, ó ti tán o, kí lè tún tó lọ. So bí mo wá ń lọ, ẹni yẹn tó ń sọ àwọn ọ̀rọ̀ mi, ó ní mọ́mú Ògbómọ̀ṣọ́ sọ àwọn ọ̀rọ̀ tí ń tako ṣẹ̀ríà. Ah, ó pé àwọn èèyàn àti àwọn èèyàn àti sọkúsọ téèyàn kò bá ṣe wá sọ pé mọ́mú ń sọ̀rọ̀ tí ń tako ṣẹ̀ríà, ṣé ẹni tó yẹ pé ọ̀gá aládàádálẹ̀ ni nínú ẹ̀sìn wọn ni yóò wá jẹ́? Mo dáhùn fídíò àwọn ọmọ míì náà tàn ń bú wọn o. Àwọn ọmọ kéékèèké làwọn èèyàn, so ó normal. Ẹ mọ̀ pé ọmọ kékeré ńgbà míì, òun náà ó gbára ta fáwọn tó jó lólùfẹ́ rẹ̀. Ṣùgbọ́n tèmi ń sọ rèé, ọ̀rọ̀ tí mọ̀mú sọ yẹn, ẹ̀yẹn àdírẹ́sì ẹ̀ sórí bẹ́ẹ̀ sọ yẹ ká mọ́jọ́lẹ̀ mẹ́rin wá. Ìtàn tó sọ wípé ẹni tó bá ṣerú wà báyìí, ìtàn yẹn kan ṣe fún un rèé. Mẹ́rin wá tí ó bá rí bẹ́ẹ̀ pa Ọlọ́run sọ báyìí o, Ànábì sọ báyìí o, ẹ̀ kínní kan mẹ́rin wá sàwọn ọ̀rọ̀ ẹ àwọn kan mọ̀ gbé káàkiri. Ẹ̀sìn wa ni. Èmi sọ lórí social media yìí, àwọn èèyàn gbé káàkiri. Àwọn èèyàn message mi à kí n sọ̀rọ̀ lórí rẹ̀, kí n clear ọ̀rọ̀ pé ẹni tó bá gbọ́ Ànábì ó yẹ kán pa ni o, kí n clear rẹ̀ in down. Yes, mo rí àwọn èèyàn sẹ́lẹ̀ sí, mo rí in down. Mo dẹ̀ mọ́ down ni, torí pé ẹni tá a bá fẹ́ ni àlọ́ òràn òdodo. Ẹni tí ò bá ti fẹ́ gbọ́ mọ́ darẹ̀ láàmú pé ẹ ń sọ débi tí ó sì fi gbọ́ yìí ká gbọ́. Kúlkà lámọ́kà ní wàmṣì tó bá ti sọ̀rọ̀ tiẹ̀ tán, move on. Gbogbo sì mọ́ dúró lókun ẹ máa ṣàlàyé dáadáa sẹ́ni tó wá ṣẹlẹ̀ ní wípé ẹni tá à ń sọ pé tó bá níjó síjó tó bá ti sọ̀rọ̀ rẹ tán, àwọn èèyàn ní freedom àti sọ tiwọn padà, jẹ́ kán sọ. Problem ní kí wọn náà sọ̀rọ̀ kó o wáyé táwọn èèyàn fi ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ rẹ, ìyẹn náà dáa náà. Fún kálukú ló lè sọ̀rọ̀. Ẹ̀dẹ̀ jẹ́rìí pé mo ti mí ṣe program tipẹ́, kò sí ní tó fà á pé nǹkan pọ̀ tá a lè rán ju àwọn nǹkan míì tẹ́yìn nǹkan míì ò ní nítumọ̀ ẹlòmíì kan, nǹkan pọ̀ tá a lè rán. Àtàwọn àti rẹ́tọ́rọ̀ mi ti sọ̀rọ̀ nípa nǹkan míì, wàláì ó ti dáa. A wò pé ó ti wà òkè báyẹn. Ẹ̀gẹ́ ti ẹ̀yin tẹ̀sí mọ́ ń dá wàhálà lẹ̀, ẹ lọ ní tẹ́lòmíì ò sọ, ẹ lóun ló sọ oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n Ìmáàmù Ògbómọ̀ṣọ́ sì remain Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ tán bá sì sọ bí ìgbà tó authority bá sọ̀rọ̀ náà ni. Níwọ̀nba àgbà tó bá ti ń lọ pẹ̀lú Ọlọ́run wí àtànábì wí, ó ti tán. Agbẹnusọ náà ni wọ́n jẹ́ fún ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ ànábì. Tó bá ti sọ nǹkan tó bá ti bọ́ọ̀lù àtànábì mu, táwa sì mọ̀ pé tán mọ̀ sọ náà ni wọ́n ní sọ nǹkan míì. Táwọn èèyàn bá fẹ́ kàn wọ́n lábùkù, àwọ̀ clear rẹ̀. Mo rò pé ó yé. Ẹ lè fún wọn mọ̀nà pé ah, ọ̀rọ̀ yìí o, ẹ dẹ̀ lè sọ báyìí náà o, ẹ tún lè ṣe kinní kan wọ̀ kí kan ní nǹkan kan sọ kí ẹ kì í ka Kùránì, kì í ṣe kinní kan mọ́ bọ́ bàálù àwọn ọ̀rọ̀ àbí kíkan mọ́ búyà kó mọ́ bú bàbá wọn, kò ní ìtumọ̀. Sóṣì ẹ rí kákọ́ ní bàbá búyà àti bàbá wọn lè ní ìtumọ̀. Ẹni tó ń búyà àti bàbá mọ́ mu, èmi expect kó sì ẹ̀ tó ṣe mọ́, torí látijọ́ tèmi ti mú ń tàn dì sin ìyẹn rí kó ṣe nǹkan mi. Ẹ̀hẹ́n, so why kí ni wàá jẹ́yàn lójú bí yẹn? So you are doing well, bro, bro, you are doing well. Kọ́lọ́n wa kó jọ kó dúró tẹnì kọ̀ọ̀kan wa, a ní lójú báyìí lọ. Subhanakallah. Ìmáàmù ẹ̀yẹ́ mọ́ kárígọ̀ ẹ̀ mọ́ sọ̀rọ̀ ẹ̀sìn náà tí yín. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilaik. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.